Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ má bínú pé mo tún sáré wá sí orí afẹ́fẹ́ ní ìrọ̀lẹ́. Ó ní fídíò olódo kan tí mo rí tí mo kàn fẹ́ sáré wá fún ní èsì. Mi ní láti máa mention orúkọ ẹ̀ lórí Koiki Media kó má di pé yes, à ń fún ní publicity, but olódo lèmi máa pè ṣá, because kò yé, kò sì mọ̀, kò sì gbọ́n, kò sì ready àti tún béèrè. Tánìkan bá ń ran iṣẹ́, tọ́mọ ní tó bá rán níṣẹ́ ẹrú, kéèyàn fi tọmọ jẹ. Ó wá ní God láti lọ sórí platform ẹ̀ láti máa dárúkọ Koiki. Koiki is a big elephant. Jẹ́ n sọ fún ẹ, Koiki kì í ṣe ní kò kàn lè máa bẹnu ẹ̀tẹ́ lù. Oníyẹn Koiki Media, wọ́n fi platform wọn, wọ́n fi ń pe ogun, wọ́n fi platform wọn fi ń pe ogun. Why tí wọ́n náà lo platform tiẹ̀ láti fi pe àlàáfíà? Koiki Media tó ń pè nǹkan tó ń pè, kì í ṣe pé ó dárúkọ yín bẹ́ẹ̀. Kí ló wá dé tí ẹ̀ jẹ́ kí orí gbogbo wa pé? Ọ̀pọ̀lọpọ̀ ló kù díẹ̀ tán fẹ́ ṣèdìbò, tẹ́ pera yín lọ́mọ Yorùbá Nation, tí ẹ forfeit Yorùbá Nation, tí ẹ lọ ń ṣe rádaràda, tí ẹ lọ ń ṣe, kò mọ̀ sẹ́ni tó bu yín kó bú wọn, tí ẹ lọ ń gbowó, tẹ lọ ń ṣe gbá lẹ́yìn, tẹ lọ ń ṣe tàmẹ̀dù lẹ́yìn, kò mọ̀ sẹ́ni tó bú wọn. This man Koiki still stood the ground pé if tó bá kú ẹnìkan, òun sì máa wà ń bẹ̀, òun máa dúró dè yín, because ó mọ̀ nǹkan tó ó mọ̀, ìtumọ̀ tó ń jẹ́ òmìnira. Ẹ̀yin ọmọ Yorùbá kan tún wá sọ̀rọ̀ ẹ ní ẹ̀yin Tinubu ẹ ó ti wọlé tán sí ẹ, ká má ti pariwo Yorùbá ni mo. Ẹnìkan sì pè mí pé a má ti jà ká pariwo Yorùbá Nation, pé sódà ká má ba ìjọba Tinubu jẹ́. Ẹsẹ̀ bẹ́ẹ̀ ní Tinubu ló máa gba Yorùbá Nation fún yín ni. And this man always say it in his own program. Èmi kan tí mò ń bá yín sọ̀rọ̀, Tinubu ò kì í ṣe ọ̀tá mi, gbogbo àwọn kìíní ò kì í ṣe ọ̀tá mi. My own is to stand my own ground. I'm still on my Yoruba Nation struggle and I will never go that out to vote for anybody and I will never support anybody. Ó tún wá ń sọ̀rọ̀ pé ẹ̀ ń train tí ó collide ní kínní, pé ṣé fault ìjọba ni? Ibi tẹ́ ti máa mọ̀ pé yes, ó mọ̀, ó sì ready àti mọ̀. Tí ìjọba bá ṣe iṣẹ́ tí ó yẹ kí wọ́n ṣe, train àti BRT bus tó collide yẹn kò lè ever collide together. Normal, Koiki ti ṣe program lé lórí outside this country too, train máa ń collide, nǹkan báyẹn máa ń ṣẹlẹ̀ síbẹ̀. Ah, mo sì gbọ́ news kan ní nǹkan tí irú nǹkan báyẹn ti ṣẹlẹ̀. Mo gbọ́ news yẹn, ẹni tó yẹ kó wà in charge, wọ́n ní láti sack ẹ̀, wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, because ẹnìkan gbúdọ̀ dáhùn fún ẹjọ́ ẹni tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹjọ́, ta ló fẹ́ wá responsible fún? Ṣé local government chairman tó wà ń bẹ̀ ni, àbí governor, àbí àwọn maintenance, àbí ẹjọ́, àbí BRT bus, àbí ẹni tó wa train ní ẹ máa ló máa wà responsible? Ok, ẹ̀mí tó ti lọ, tán ti kú sí, àwọn méjì tó kú sí, ẹjọ́, ta ló máa dáhùn fún life wọn tí wọ́n lost? Then who are we now going to blame? Is it not the government? Ok, lójú Èkó ń sìn, ẹ wo Sango ń sìn, dábàdé Sango, ojú ọ̀nà tí train ń gbà kọjá, àwọn èèyàn ń tajà ń bẹ̀. Ẹ jọ, who is there to enforce law if not the government? Tí ṣọ́ọ̀bù bá wà fún everybody wọn láti máa tajà, mélòó mélòó ni wọn ló máa lọ jókòó síbi ojú kú ojú irin? Kí ló dé tí gbogbo wa tí a ronú tá a ronú kí gbogbo wa gbọ́dọ̀ kí ṣe gbogbo wa náà làwọn jọ máa ronú bákan náà? Ìwọ lè ronú tiẹ̀, your own opinion, èmi náà lè ní tèmi náà, my own opinion. Kí wọ́n ṣe pé tí ìrònú tèmi ò bá bá tiẹ̀ mú ọ wá lọ sórí afẹ́fẹ́, wàá máa sọ̀rọ̀ fẹ́ni tó ju ìyá ìyá bàbá tiẹ̀ lọ. Ó wrong. Ok, nísìnyí àwọn kan náà wọ́n pín struggle ẹ, àwọn kan lágbájá, àwọn kan tàmẹ̀dò, it's their own cup of tea, kò sí ìhàn tó kàn wá. Ok, wọ́n tún lẹ́yìn mẹ́ta ló kú, èèyàn mẹ́ta tó kú, ẹjọ́, ta ló fẹ́ dáhùn fún? You are now saying ẹ Koiki ẹ ṣé gọ́ọ̀mẹ̀ntì la máa blame mi? Even you too, gbọ́ ọ̀rọ̀ yẹn yẹ̀ wò, gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Mi ò gbọ́ live show ẹ tán, mo kàn rí wọ́nì tí ọ̀rọ̀ tanilọ́yẹ, tanilọ́gbọ́n tí ìyá wa Yorùbá Wuyì tí wọ́n fún ẹ. Ìyá gidi nìyá yẹn.
Wọ́n máa sọ pé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìdì. Ìyẹn tó náà bá ní àbọ̀ ọ̀nù, tí ò bá ti lábọ̀ ọ̀nù, kò sódìdí tó fẹ́ dì. So ìyá wa Yorùbá Wuyì ó ti fọ ilé sí ọ̀rọ̀ ẹ̀. One thing tèmi àṣà sọ fún yín is, ẹ tọmọ bá ṣà lọ sí yunifásitì, á mú certificate wá. Buhari ti ní certificate tẹ, ó ti gba certificate ẹ̀ ń sìn bẹ́ẹ̀ ló gba F9 ní security, ó gba kínní. Then we look what will happen now. Ó tún wá sọ statement kan àtijọ́ tí Koiki ti ń campaign fún ọjà kínní. Ẹjọ́ party wo ni Koiki ever campaign fún? Tí màá ṣe pé orí òforí mi fẹ́ bú ẹ, mi fẹ́ bú ẹ, mi fẹ́ bú ẹ. Ẹjọ́ party wo ni Koiki campaign fún? If Koiki will talk, Koiki is just trying to enlighten you, to educate you, say kì í ṣe, it's not this our Igbo people that want to take over our land. In as much we are still one Nigerian, nobody owns the land. Even this Yoruba land tá à ń pera wa Yoruba land, Yoruba land, in as much abáṣiwánu Nigerian, you have no power over it. Take it or leave it. Gbogbo wa pátápátá la jọ nílẹ̀. Àwa la wá yọ sentiment, la wà sentimentally, la tún tribalism la gbé sí dání, ilẹ̀ Yorùbá nígbà ilẹ̀ Yorùbá ní kínní. Let me tell you, àwọn baba ńlá kú bàbá ẹ̀ tó ń jà fún, àwọn náà tán talẹ̀ fún Ìgbò lẹ́kọ̀ọ́ náà. Ṣé wọ́n gbowó ẹ̀ ni? Ṣọ́fẹ̀ẹ́ náà fún Ìgbò ni? Then in a community tó bá jẹ́ pé Yorùbá méjì ló wà ń bẹ̀, tí Ìgbò pé 1,000, ìbá jẹ́lẹ̀ Yorùbá, àṣẹ Ìgbò ló máa pa. Ókè, ẹ wo Nàìjíríà ń sìn ntí àwọn northerners are the one deciding for us in Nigeria because they have that population there tó jẹ́ pé àtàjálé wọn ló ní voters card. Voters card tí ọmọ ọdún 9 ò lè gbà ní INEC office ti wá níbí bíi wọ́n fún wọn lọ́n. So they have that power, they have that strength there, so they will always decide for us because àwọn náà pọ̀ jù. So if Yorùbá, tí Igbo bá pọ̀ ju Yorùbá lọ ní l'Ékòó, and let them sort it out themselves. Àwọn náà talẹ̀ fún wọn náà, ṣé wọ́n gbowó ẹ̀ ni? So pé the agenda, Igbo want to take over, Igbo want to take over, it's not the root cause. They know that if Igbo and Yoruba should come together, tá bá fi lè wá papọ̀, tá lè wá unite, let me tell you this thing, Nigeria will break. And they don't want that to come. They don't want Igbo and Yoruba to be unite. That is the problem. If you don't can't think, ask from some people to educate you on it. Igbo people tí mo mọ̀, they are nice to work with. If Igbo will do something, they will tell you that they want to do it. Unlike this our Yorùbá, tá máa ní, tá máa tún ní itọ́ dúdú nínú, tá máa tún funfun jáde. Ẹ̀jẹ̀ ló wà nù wa, itọ́ funfun ló ń jáde, red lẹ̀jẹ̀ tó wà nù wa. Just that is Yorùbá for you. Yorùbá gan mo bẹ̀rù jù torí owó. Ah, mo sì rí ẹnìkan tó pè wá náà tó ní àwọn elders Yorùbá wọ́n fẹ́ ṣe congratulation message fún Tinubu, káwá rí kọ́ káwá take àwọn live lẹ́kọ̀ọ́, ẹ wọ́n máa fún wa ní iye owó báyìí, máa fún wa ní iye owó báyìí. Jẹ́ iṣẹ́ rí wa tá a gbé ni, kò sí ní tó kàn wá pẹ̀lú ẹ congratulation message. Owó tẹ́ fẹ́ fún wa yẹn fẹ́ lòmíì. A ṣe Koiki Media torí owó o. Mo ṣe ń record fún ẹ tó máa ń sọ pé Koiki wà ní London, ilé lèmi wà, ó ní ó ló ń wò yìí. Mi ò kúrò nílé, ilé mo wà. Tó bá sì tún wá lórí tó ní chance yẹn, wá pàdé mi ní gate, bus stop gate. Aṣọ Yorùbá Nation mo wọ̀. Àwọn òṣìṣẹ́ ni tí ó máa sọ pé ẹ mo tó tán, kí wọ́n á sọ pé mi ò tó tán. Kí ló wá ṣe ẹ́? Èlò náà gbé fún ẹ. Advice, àmọ̀ràn tèmi àgbà ẹ̀ ó ní, you better go back to delete that your video and you tender an apology message to Olayomi Koiki. I will never promote your name and I will never mention your name here. I will never mention your name here because mi ìmọ̀ báwọn èèyàn wa ṣe máa ń ronú. Àwọn kan náà sọ pé ẹ̀yin Yorùbá Nation ti wà forfeit, ó ti die down, ó ti kú. Let me tell you one thing, struggle for freedom is not just easy thing.
Let them go. Ẹ̀yin ó ti kú, ó ti kú, ẹ̀yin ó máa kú, ó máa kú. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ sá lọ náà lẹ́tún bá sá padà nígbà tí n tẹ́ expect tí ò bá jẹ́ tí ò bá bọ́ sí ẹ̀yin á mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ náà, á mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀. So my own is àwọn mọ̀ wò, á mọ̀ wò, á mọ̀ wò, àwọn sì mọ̀ count scores -3 lẹ́nìí, count scores yìí lọ. Àwọn tó jáde ńlé ṣán, àwọn mọ̀ pé tó máa jí láàárọ̀, tó máa sọ fún wọn pé wọ́n máa lọ kú mi tí wọ́n lọ. Ẹ jọ, ṣé wọ́n máa believe? Ṣé máa gbàgbọ́? Wọ́n á jáde, òun sọ̀rọ̀ rírùn jáde ní ẹnu ẹ̀, ní agbárí ẹ̀. Ọ̀rọ̀ yìí pọ̀, ó pọ̀ jẹnu ẹ lọ. Even remi ìsàfàgà mi lára mi Koiki, mo kàn wá sí live ni because àwọn ọ̀dọ́ ó yẹ kó rí wá pé ọ̀rọ̀ EndSARS ṣẹlẹ̀. Ẹ wo ọdún tí ọ̀rọ̀ EndSARS tó ti ṣẹlẹ̀, Sanwó-Olú ò bọ́ta, kò bọ́ta kó sọ̀rọ̀ nípa incident yẹn. Now ìbò súnmọ́, ó wá ẹ̀ṣẹ̀ jáde pé òun ò lágbára lórí sójà, òun ò lágbára lórí àwọn ọlọ́pàá. Definitely àwọn sójà àtàwọn ọlọ́pàá wa ni wọ́n pààyàn Lekki toll gate tó fi lè sọ statement yẹn jáde lẹ́nu. Then why tí ò jáde tẹ́lẹ̀? Ìgbà tán ti rò pé mugun ni wá, ìgbà tán ti mọ̀ pé dìdìrín ni wá, ìgbà tán ti mọ̀ pé orí wo ò pé, yes, ìgbà tán ti mọ̀ pé yes, alátẹ̀jù alátẹnujẹ ni wá. Ok, Lagos State tẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ̀ ẹ̀, àti Sanwó-Olú o, àti Jẹ̀ǹdọ́ o, àti ẹni party, ẹni tí Labour Party fà lẹ́ o, they are all Yorùbá because they partake in the development of that Lagos. They done a lot, they done a lot. Kì í ṣe pé wọ́n wá láti ilẹ̀ Ìgbò, wọ́n wá fẹ́ jẹ governor lọ́dọ̀ yín. Kì í ṣe pé wọ́n wá láti London, wọ́n wá fẹ́ jẹ governor lọ́dọ̀ yín. Wọ́n bí síbẹ̀ ni, ó dàgbà síbẹ̀ ni, ó sì ní property ńbẹ̀, so he has a right. Then what is now the problem? Sanwó-Olú wá lo method yẹn láti divide gbogbo àwọn party tó fẹ́ dìbò fún Labour Party so that àwọn Yorùbá tó ń tẹ̀lé Labour Party will fall back. Orí yín ò tún wá pé. Ẹ wá ń sọ pé ẹ Koiki Media support àwọn kan, kò support àwọn kan. Àwọn ló support? Àwọn wo ló support? Àwọn wo ló support? Gbogbo àwọn ọmọ Koiki nìyẹn everywhere. If you want all of us to come live on that election, they will come live. We have nowhere we are going. We have no votes we are going out for. Ah, and nǹkan tó tún ṣẹlẹ̀, government train ni, government BRT ni, òṣìṣẹ́ ìjọba ló wà. Then kí wá ló ṣẹlẹ̀? Ah. Ẹnìkan ló sọ, ó ní Ìmàgbodò, the police did not listen to him because of order from above. Yes, if they don't listen to him from order from above, tí bá ń ṣe àtẹnujẹ tó ń pa àwọn gómìnà wa, they have their power. At least nígbà tí Nàìjíríà ṣáà máa wà, regional government wà, they have the power over their states, they have it. Tó bá rí pé nǹkan sì ti fẹ́ go outward, they have the way they control it. Báwo ni Ṣèyí Mákindé ṣe control your state nígbà yẹn SARS? I'm not saying Ṣèyí Mákindé is a perfect one. I'm not saying Ṣèyí Mákindé is this. It's different from Lagos. Ṣèyí Mákindé came out on the streets to join the EndSARS movement. It's not that he support them, but he's playing that game just to save life. Then comparing to Lagos State, he did not come out at all. He never showed up. Tí gbogbo yín bá lẹ́ẹ̀ ṣe Yorùbá Nation mọ́, àwa wà nílé, ẹ máa dúró tì yín pátápátá ẹ̀. Kémi náà wá ₦2, ₦3, ₦4, kémi náà wá kí n sá papọ̀, kémi náà jápa, ká wá wà lọ́hùn, ká máa pa owó lé gbogbo àwọn warriors wa tó bá ready, because all these our warriors tó wà nílé, they need finance. If you don't want them to suffer, if you don't want them to follow their enemy, if you don't want them to go for politics, they need money. Tó bá kú mi kú pé kí n rí iṣẹ́ tó iṣẹ́ gidi Tí mo lè fi sponsor. I will continue to sponsor this Koiki Media and I will continue to sponsor all those warriors that stand firm. But yes, Yorùbá nation ni àwọn dúró. So nípa wa ní kìnnìkan kìnnìkan tó bá wù wọ́n kan ṣe ní Lagos, àwọn náà ní problem wọn. Kò sí tó kan we Koiki Media and the management and the staff with election. Kò sí tó kàn wá pẹ̀lú ẹ̀. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú congratulation message to any government, anything. What we matter is the downfall of this whole shit country, which is Nigeria, and this Nigeria must fall. If Nigeria do not fall, Yoruba nation and any other country will not rise. Yes, so I Mama Yinka Adekoya, I really want to. I want to. Kémi náà tiẹ̀ ìbá any country dápẹ́ màá ríṣẹ́ tó máa make money gan. If I can sign document, I will sign it. If I can divide my salary into two, others will go for those that stand. Even Koiki Media is more than liberation for Yoruba nation alone. We are still moving to Africa, and Africa must have their independence. African country are independent. None of these African country have independence. We are still serving under serving some people. So tá bá parí Yorùbá nation tán, tá gba Yorùbá nation tán, we will still educate all the Africans. So all the Africans too must stand for their rights. Ghanaians, Ethiopian, South Africa, all those things, Kenya, everybody must stand for our rights. Zambia, Gambia, all those things, Cameroon, every one of them. Yeah, we have to stand for our rights. We have to stand for the African. Enough is enough. And Koiki Media, this man, it's just that you don't know him and you don't want to know him and you are not asking questions. Tó bá fi ojú ẹ̀ sílẹ̀, wàá mọ Koiki. Koiki is not the kind of man that will collect money on you. And it's true, he too will remove some to cater for his own family too. All those that are working for him too, they will cater for their family too. But the job, the main reason why Koiki collect money from you is going to achieve it. Bàbá wa Professor Banji Akintoye, kì í sì ṣe pé wọ́n ń gbé owó fún wa. Ẹ̀ẹ̀kan tí ẹ̀ẹ̀kan tèmi àti colleagues mi ta lọ Benin Republic, ta ṣe project, ta lọ bá bàbá. Ẹ̀ẹ̀kan yẹn ni bàbá fún wa lówó rí, which is 10,000 10,000 CFA, owó Cameroon, owó Benin Republic. Àwa méjìlá lọ láti kìíní, o kò káwó mọ́tò gan. But we know this man, we know this man, he stand for the truth. Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ó kò jẹ́ pé gbogbo Koiki Media staff tí ó àbá ní very important meeting, very important meeting tàbí lọ ṣe fún wọn, we don't go. Kì í ṣe pé a kàn déédéé máa lọ, a máa yọjú torí pé a ní access sí wọn, ká wá máa yọjú, ká máa yọ fòfòfòfòfò. We don't need it. Báwọn kan ṣe máa ń lọ ojúṣàájú ẹ, kán lè ráwọn pẹ̀lú Chief Sunday Igboho, kán lè ráwọn, kán lè ṣe. We are not like that. So èmi á rí màá dúró mọ́ o. Ìwọ tó dá ọ̀rọ̀ ilẹ̀, you know yourself. Go to that your social media and bring down your video and tender an apology message to Ọláyọmí Koiki. But tó bá wá lò ní ṣe o, ó kù fún ẹ, ìwọ ló mọ̀. Èmi ò ní nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ. Mi ì ní anything tí mo fẹ́ ṣe fún ẹ. And tó bá fẹ́ rí mi, bóyá ká kó chat mi, kó chat mi. You know me, you know my voice. Mo ti send message sí ẹ, chat mi. Tó bá yẹ ká wá pé gate láti pàdé, tó bá pé wò láti pàdé, tó bá yẹ secretary láti pàdé, anywhere, call me, I will come. In this Ibadan, in this Oyo State. Kí ló wá ṣẹlẹ̀? So ẹ̀yin èèyàn mi lílé, ẹ má bínú pé mo wá ta, mo ń boil báyìí, mo kàn wá give wọn nìyẹn. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ okay. Ẹ wò dá ẹ̀hẹ́ kó lè rí dáadáa. Kí ló wà lára sọ mi yìí? Ìlànà ọmọ Oòduà ni lógò mi wà lẹ́yìn, kó lè mọ̀ pé àwa dúró o. Ọ̀gá wa ọ̀kan tí fún àwọn permission ká máa show face wa lórí social media ni.
Èmi náà gbọ́ sí pé àlè kíní ojú ọ̀gá wa la fẹ́ kán máa rí, kán máa rójú ọ̀gá wa. We are all there for you. So ẹ ṣé gan, ẹ ṣé gan, gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Don't stop supporting Koiki o. We still need money, I swear. Ẹ àwọn èèyàn lọ́rọ̀ pé Yorùbá Nation ti kú. Yorùbá Nation is not dead, I swear. Just that we need to re-strategize, we need to reform. Even if country is working well, tí Tinubu ń ṣe gbogbo nǹkan tí gbogbo wa fẹ́. Yeah, yes, even if the country is working well, tí Tinubu ń ṣe gbogbo nǹkan tí ìlú ń lọ, Yorùbá still need to divide. A sì need láti divide. Even this coming election, tó bẹ́ẹ̀ tó bá ṣe lè tán, tó lo time ẹ̀, tó lo time ẹ̀, tọ́lọ́run bá gbà fún, another war will still come. Tribalism war will still come. To be like every election ni ìjà yóò mọ̀ ṣẹlẹ̀. Then do you think it's easy for Igbo and Hausa to become president of this country if this Fulani did not support them? So let's wise up. Ẹ jẹ́ ká lajú, ẹ jẹ́ ká jí. Mi ní sọ jù báyẹn lọ. Abọ́rọ̀ ni à ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìdí. Ó lọ gá mi náà sọ náà post sórí kinní sìn. Yeah, Greece train crash and 57 people confirmed dead. Then kí làwọn aráàlú ṣe? Start the protest because they know someone must be responsible for that death of the 57 people. The government must be responsible for it. Èèyàn mẹ́ta wá kú, ẹ̀ wá ṣe kinní kan kinní, àwọn tó pa Lekki toll gate, ẹ̀ bọ̀bọ̀ gate wọ́n rape tí wọ́n pa náà tán fa nǹkan abẹ́ ẹ̀ lọ náà. Ẹ pòríwò ní ìmọ̀ tó máa ń ṣe àwọn ọmọ Yorùbá. I don't know our problem. So I won't say more than that. I won't say more than that. So ẹ kórè ọjọ́ ọ̀nà lèmi wà. Tá pé mo ní bí wọ́n lè hang phone, máa hang phone mi sí. A fẹ́ gbèrò ni. Tó bá pé Sango bus stop, gate Ìwó Road, Mọ́kọ́lá, à ń lọ nìyẹn. Òní orí ọ̀kadà mo wà, á bọ̀ sẹ́nu iṣẹ́. Mo fẹ́ ṣiṣẹ́ díẹ̀ ká lè rówó díẹ̀. Mi ní sọ jù báyọ̀ lọ. Once again, Koiki Media, we bring the work closer to your doorstep. Àwa wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ tàwa nígbà tá a ti di struggle Yorùbá Nation ti bẹ̀rẹ̀. Àkàlẹ́ máa wá sórí afẹ́fẹ́ ká ṣe kinní ni. Iṣẹ́ ìjọba làwa náà ń ṣe, ìbọn wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ wa torí Yorùbá Nation. Àwọn aṣá àwọn àwàsùn wa sunkún wá bá yín ni. We thank Koiki Media for all his support. Koiki Media, God will bless you and your family. Thank you so much. You've been a wonder, you've been a boss, you've been a brother, you've been a father, you've been everything to all your members. And we really appreciate you. On behalf of all your staffs, we appreciate you. We really appreciate you. Thank you, and God will continue to bless you and your family. All the products, all your work will be blessed. You will always find favor in God's hand. Tẹ́ bá sì rí gbogbo àwa náà, èmi tẹ́ ń rí òní, ọmọ Rìdíìmù ni mí. Tí Kóìkì bá ní tó bá ń sọ̀rọ̀ sí kinní tó ń ṣe kinní kan kinní kan, I understand him. He's the anger. He's just angry that okay, why tí gbogbo àwa youth tí gbogbo wa àlè la tí àlè lajú wa, kí ló dé torí wò fẹ́ pé tó ṣẹlẹ̀ nìyẹn o. So àníri jù báyìí lọ. Ẹ ṣé gbogbo àyè olólùfẹ́, and don't stop supporting Koiki Media. God will bless you. Ẹ ṣé gan.